Ojúmọ́ ire, ojúmọ́ ògo, ojúmọ́ ọlá ló mọ́ gbogbo àwa ọmọ káàárọ̀ oòjíire àti gbogbo àwa abẹ̀mí ènìyàn tá à ń gbé lórí ilẹ̀ àlàyé. A kí gbogbo wa o, a kú ojúmọ́. Mo fẹ́ wá pe àkíyèsí àwa ọmọ Yorùbá sí ètò kan tó ń lọ lọ́wọ́ ní London, United Kingdom. Òun ni ètò rally tó máa ṣẹlẹ̀ ní on the 12th of October fún gbogbo ẹ̀yin àwa àwọn ọmọ Yorùbá tá a fẹ́ orílẹ̀-èdè Yorùbá, tá a fẹ́ ìgbáyégbádùn, tá a fẹ́ ètò àtúntò àtúnṣe, tá a fẹ́ ìgbáyégbádùn fún ìran àwọn ìyá wọn, bàbá wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká péjú pésẹ̀ sí rally yìí. Èmi ọmọ yín náà ní Kẹ́hìndé Àbẹ̀bí Ìgàdùbí, ìmọ́lẹ̀ ajé, ó pè tọ́lọ́run fi dààmú ọlọ́gbọ́n, èmi náà nì ni mo wá kéde yìí wípé gbogbo ẹ̀yin tí ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tí ò tẹ́ lọ́rùn àti ní gbogbo Nàìjíríà pátápátá tí ò tẹ́ lọ́rùn, tá a fẹ́ bí gbogbo ẹ̀ ṣe rí, ẹ jẹ́ ká jáde. Àlógún tá a lè jà níbọn àládàá. Ẹ jẹ́ ká jáde, ẹnu wa àti ìgbìyànjú wa láti fi jáde, láti fi sọ pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa, ẹ bá wa tò ìlú wa kí ebi yé pa àwọn èèyàn wa kú. Ó tó, ẹ jẹ́ ká ṣe gbìyànjú yìí. Ẹ má jẹ́ ká fi wò pé bóyá Yorùbá nation làwọn kan, bóyá Hausa nation làwọn kan, bóyá Igbo nation làwọn kan. Rárá, ẹ jẹ́ ká jáde torí pé ìṣẹ́ tó ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà ní economics wise, l'economy wọn, ó pọ̀, ó pọ̀. Ẹ jọ̀ọ́, fún gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń sọ àhesọ ọ̀rọ̀ wípé ṣé London ló ti fẹ́ gba ìlú ni, ó jẹ́ kẹ́ ẹ bira yín nígbà tí wọ́n fẹ́ ṣe ètò ẹ afẹ́ wọlé presidency tí wọ́n fẹ́ ṣe ètò yìí, tí wọ́n wá sí Common House ní London wá debate. Kí ló dé tẹ̀ bira yín gbà yẹn wípé ṣé London ni wọ́n fẹ́ rule ni, tó fi jẹ́ pé London ni wọ́n ti wá debate? Ó jẹ́ kẹ́ mọ̀ pé nǹkan kan ta kókó tó so tí ó sọ̀rọ̀, tó jẹ́ pé ẹni tó dúró níta kò lè rí o, àfẹni tó bá wà nínú ilé tó jọmọ gbà fún rẹ̀. So nídìí èyí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jáde sí BBC ní Oxford Circus on the 12. Ẹ máa máa rí flyer yẹn tó ń lọ kiri, ẹ máa máa rí ètò yẹn bí àwọn world media, Koiki Media. Bàbá mi, mo kí yín o, ẹ kú ojúmọ́. Ẹ máa rí bí ó ṣe ń lọ káàkiri, bí wọ́n ṣe ń polówó ẹ̀ tuntun, nítorí ìran wa ni o, nítorí wàhálà àti ìpayín keke tó ń ṣẹlẹ̀ lórí ìran wa. Kì í ṣe pé bàbá Tinubu ò ṣètò o, omi pọ̀ jọkà lọ, gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀, omi pọ̀ jọkà lọ. Ẹgbẹ̀rún angel ò lè tún Nàìjíríà ṣe àfi tá a bá tún ètò bí gbogbo ẹ̀ ṣe lè lọ bó ṣe jẹ́ kó lọ, tá a fi ń rí ìrọ̀rùn gbé nílùú tá a wà yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá sí ètò yìí, rally on the 12th of October. A pè gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pátá tí tẹ́ ẹ̀ ń fẹ́ kí àtúntò àtúnṣe, kí orílẹ̀-èdè yín kó di òmìnira, ẹ bá wa jáde kẹ́ wá fi ẹ̀hónú yín hàn torí pé.